Brethren,
Ẹ̀yin ará,
we welcome you in the name of our Lord Jesus Christ.
A kí yín káàbọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Before we say anything, let us pray.
Kí a tó sọ ohunkóhun, ẹ jẹ́ kí a gbàdúrà.
Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, we thank you for this morning.
Holy, Holy, Holy.
Your word is a light.
Thank you, Lord. Oh, yes.
Father, speak to us.
Amen.
In Jesus' mighty name, I have prayed.
Amen.
Amen. Amen.
Amen. Amen.
In Jesus' name. My name is Brother Penisoji Gabriel Oluwadamilare. I am the youth coordinator of Imole Cathedral, Ibereko. This morning, I am bringing to you the word of God.
Ní òwúrọ̀, à ń mú ọ̀rọ̀ Ọlọ́run wá tọ̀ yín.
And the topic of today's word is wisdom in action.
Àkọlé ọ̀rọ̀ tòní ni Ìṣe ọlọ́gbọ́n.
Wisdom in action.
Ìṣe ọlọ́gbọ́n.
And this is taken from the book of Proverbs, Proverbs chapter 10, from verse 1 to 5.
Èyí náà nínú ìwé Òwe, orí 10, láti orí 1 tó orí 5.
Can you read for us?
A wise son makes a glad father, but a foolish son is the grief of his mother.
Yes.
Treasures of wickedness profit nothing.
Hallelujah.
Hallelujah.
Treasures of wickedness profit nothing.
Ìṣúra ọlọ́gbọ́n kò jẹ́ ohunkóhun.
What that word is trying to tell us something.
Ọ̀rọ̀ yìí ń sọ nǹkan fún wa pàtó.
When you look at King Solomon, when the Holy Spirit appeared to him, he was in readiness.
Tẹ́ bá wo ọba Sólómọ́nì, nígbà tí ẹ̀mí mímọ́ yọ sí i, ó ti wà ní ìbámu.
And already when he was giving reply to that word that the Holy Spirit was speaking to him,
Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ tí ẹ̀mí mímọ́ sọ fún,
he was giving that reply from the Holy Spirit.
ó ń sọ ọ̀rọ̀ náà nípa ti ẹ̀mí mímọ́.
That is why he was able to ask for a wise request.
Òun ló fi lè jẹ́ kó lè béèrè ìbéèrè ọlọ́gbọ́n.
He never asked for things of the world.
Kò béèrè ohun tí ayé yìí.
He never asked for the lives of his enemy.
Kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ̀.
And God granted him that wisdom and understanding.
Ọlọ́run sì fún un ní ọgbọ́n àti òye náà.
And God gave him everything of his heart desires.
Ọlọ́run á ti fún un ní ohunkóhun tó ń dùn lọ́kàn.
What am I saying, brethren?
Ohun tí à ń sọ ní òwúrọ̀, ará,
Before you can be able to hearken unto your father, before you can be able to walk in the ways of your father, before you can be a good ambassador of Christ,
kí a tó lè gbọ́ ohun ti bàbá wa, kí a tó lè rìn ní ọ̀nà ti bàbá wa, kí a tó lè jẹ́ ambassador ti Kristi,
before you can be able to be a good Christian,
kí a tó lè jẹ́ onígbàgbọ́ mímọ́,
you need to your actions have to be wise.
Ìṣe wa gbọ́dọ̀ jẹ́ ti ọlọ́gbọ́n.
Your wisdom have to be in a wise way.
Ọgbọ́n wa gbọ́dọ̀ jẹ́ ti oníṣẹ́ tó gbọ́n.
And how can you come about this?
Kí la bí àwa ṣe lè ṣe ohun wọ̀nyí?
Is by you to be in readiness.
Nípa kí a wà ní ìbámu.
Is by you to be righteous always.
Nípa kí a wà ní pípé.
Because Christ said in his word that we can be like him.
Nítorí pé Kristi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a lè jẹ́ bí ètò òun.
Let us look at the book of James. James chapter 3 from verse 14 to 15.
Ẹ jẹ́ ká wo ìwé Jákọ́bù. Who is wise and understanding among you?
Who is wise
Let him show by good conduct that his works are done in the meekness of wisdom.
Hallelujah.
Hallelujah.
Let him show his wisdom by what? His own good conduct.
Ẹ jẹ́ kó fi ìmọ̀ rẹ̀ hàn nípa ti ìṣe tirẹ̀.
And brethren, I must tell you this.
Ẹ̀yin ará, mo gbọ́dọ̀ sọ yìí fún yín.
You cannot do all these things without you knowing Christ.
A lè ṣe ohun wọ̀nyí láì mọ Kristi.
You cannot do all these things by making Christ dwell inside of you.
A lè ṣe ohun láì má jẹ́ kí a gba Kristi láì nínú wa.
You cannot do all these things by making the Holy Spirit be inside of you.
A lè ṣe ohun láì má gba kí ẹ̀mí mímọ́ kó gbé nínú wa.
Because if you have all these attributes, that is when you will be in readiness.
Nítorí tí a bá ní gbogbo wọ̀nyí, nígbà yẹn la máa wà ní ìbámu.
Even when anybody gets you angry
Nígbà kí ẹ̀yàn kọ̀ọ̀kan bá jẹ́ ká mú wọn bínú nígbàkúùgbà,
at any particular point in time, your action will be of a wise one.
ìṣe wa yóò jẹ́ ti ọlọ́gbọ́n.
I pray this morning that in every of our endeavors, in every of our actions, the Spirit of God will always lead us.
Mo gbàdúrà ní òwúrọ̀ yìí ní gbogbo ohun tí a máa ń dáwọ́lé, ní gbogbo ìṣe wa, ẹ̀mí mímọ́ yóò máa tọ́ wa sọ́nà.
And this morning, as you are going out, let our wisdom, let our words, let it be in good action with Christ.
Ní òwúrọ̀ yìí, bí a ṣe ń jáde lọ, ẹ jẹ́ kí òye wa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó jẹ́ ti ìṣe ti ọlọ́gbọ́n ti Kristi.
God bless you.
Olúwa yóò bùkún yín.
Hallelujah.
Hallelujah.